Ló tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
I got home, I was a resounding slap, bow.
Yetunde slap you?
Heavily.
Lẹ́mí pa ọ́, èké lẹ́mí ṣe o, irọ́ ò.
Ka fídíò tó lóun ṣe, fídíò òfò tó lóun ṣe.
Ìjà àkọ́kọ́ tí ọmọ Kérúbù Séráfù máa láwọn fẹ́ jà, ìjà òdì ni wọ́n fẹ́ jà.
Yínká TNT, Kérúbù and Séráfù.
Ìbà o, olùdá òkó, ìbà o, ìbà o, aṣẹ̀dá o, ìbà o, ìbà ọba tó dá o.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò, ẹ tún káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Ẹ wò, lẹ́nìí ohun tẹ́ ẹ fẹ́ wò yìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ohun tó ń lọ lágbo òṣèré àti àwọn èèyàn tó jẹ́ gbajúmọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, Yínká TNT, ẹ rántí Yínká, ẹ mọ Yínká TNT, ọ̀kan gbòógì tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tó jẹ́ social media influencer tí wọ́n gbajúmọ̀ dáadáa lórí ẹ̀rọ ayélujára ni. Òun ló ṣe bẹ́ẹ̀ ló lọ gbé nǹkan jáde tó jẹ́ wípé ẹ rántí ìṣẹ̀lẹ̀ Ta lọ́lọ́run tí àwọn mùsùlùmí fi ń pè lẹ́jọ́ wípé ó tàpá sí àwọn èèyàn tó ṣe kànrìnkànrìn ní ẹ̀sìn Islam. Irú eléyìí náà ó fẹ́ fara pẹ́ ti Ta ni Ọlọ́run o. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Yínká TNT ló fẹ́ forí kó àwọn nǹkan kan lọ́dọ̀ àwọn ìjọ Kérúbù and Séráfù. Ẹ wò ó, màá yànnàná ẹ̀ fún yín délẹ̀ dáadáa. Ṣé wọ́n fẹ́ gbéná wojú ìjà wo TNT ní? TNT náà ti sọ wípé òun ò ní gbà. Kí ló báàdì nínú ohun tóun ṣe? Kí ló ó ṣe jẹ́ ẹ̀yin nìkan? Màá yànnàná ẹ̀ fún yín. Bàbá Tí, ẹ rántí Bàbá Tí, adẹ́rìn-pẹ̀kẹ́ àti òṣèré gbajúgbajà yẹn, òun náà nǹkan kan ṣẹlẹ̀ sí Bàbá Tí tó fi di wípé wọ́n kó ìgbárùn ìgbámú, wọ́n kó fún Bàbá Tí. Obìnrin bìnrin ló ń ná Bàbá Tí o. Kí ni wọ́n sún dé? Kí ni wọ́n bá dé di pé à ń gbára wa létí? Kí ló sọ Bàbá Tí ìdá láì lè gbọ́wọ́ sókè dá tiẹ̀ padà? Àti wípé kí ló ṣẹlẹ̀ gangan lọ́jọ́ tí ìyà jẹ Bàbá Tí yìí? Kí làwọn kan tó wá padà bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ Bàbá Tí, Yínká TNT àti àwọn nǹkan míì à ń mẹ́nubà lẹ́nìí. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe o, láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré, fọ́nrán kan jáde lẹ́nu ọ̀sẹ̀ mélòó kan, ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí, láàrin ọ̀sẹ̀ yẹn ní Yínká TNT ṣe fọ́nrán musical video kan. Àwọn ọ̀rọ̀ tó wá níṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn, ó ṣeéṣe kí n má lè máa play àwọn ọ̀rọ̀ yẹn fún yín, ṣùgbọ́n wọ́n máa bá mi máa fi hàn yín bí àwọn fọ́nrán yẹn ṣe lọ, wọ́n máa bá mi fi hàn yín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ẹ̀yà ara ọmọdé, parental guidance, lórí ètò tí mò ń ṣe yìí, parental guidance. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, 18+ ni ó dálé ètò tí mò ń ṣe, 18+. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí àti alágbàtọ́, ẹ jọ̀ọ́, parental guidance lórí ọ̀rọ̀ yìí, àti wípé ẹni tí ò bá ti pé ọmọ ọdún 18, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi wá ọ̀nà kan tàbí ọ̀nà kejì kó má bàa wo eléyìí tá a fẹ́ fi hàn yín. Mo fi eléyìí bẹ̀rẹ̀ ètò yìí láti jẹ́ kí ẹ mọ ibi tí mò ń lọ. Yínká TNT gbé fọ́nrán orin yìí jáde. Ẹ mọ̀ wípé látìgbà tí a ti mọ Yínká TNT, ọ̀rọ̀ bí nǹkan ẹ̀yà ara ẹ̀ obìnrin àtọkùnrin lòun máa ń mú sọ́ńtì ẹ̀, àwọn bíi private parts, àwọn ibi kan tí ó dàbí ẹ̀yà ara lára ènìyàn lòun máa ń mẹ́nu bà. Ó ṣàpá ń sọ torí àwọn ìdí kan ní mi ò ṣe ní mẹ́nu bà lọ títí bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní wá gbé orin yìí jáde tó wá mú gbogbo ẹ. Tẹ bá mọ ìjọ Kérúbù and Seraphim, tẹ bá mọ̀ wọ́n dáadáa, ẹ mọ̀ wípé ìlànà tí ẹ bá mi fi hàn wọ́n sà, ẹ bá mi fi àwọn fídíò yẹn kẹ bá mi fi hàn, ẹ máa mọ̀ wípé ìlànà tí Yínká.
Lẹ́mí pa, èké lẹ́mí ṣe o. Irọ́ lẹ́mí pa jàre, èké lẹ́mí ṣe o. Èé, irọ́ ò lẹ́mí pa, èké lẹ́ ṣe o.
Bá gbọ́ ọ̀rọ̀, tẹ bá gbọ́ àwọn lyrics orin yìí, ó lágbára pọ̀. Ìbà o, olójó òní, ìbà o, ìbà bàbá tó dá o, OKO àti àwọn nǹkan míì ní Yínká TNT mẹ́nubà nínú àwọn nǹkan wọ̀nyí. Ìlù tó lù gan ẹ̀, èèyàn àti ró wọlé, eégún àti ró wọlé, èèyàn àti ró jáde. Ta ló mọ̀ wípé eégún àti ró tó wọlé ní èèyàn àti ró tó jáde? Ẹni tí ò dá mọ̀ pé òun ò dá, ó kàn ń retí ẹni tó máa sọ fún òun ni. Èmi ò wá bá yín jàjà ìsìn kan lénìí o, ṣùgbọ́n ohun tó yẹ ká dìmú nínú ọ̀rọ̀ yìí, mo fẹ́ jẹ́ ká dìmú, torí pé tí ẹ bá rí fọ́nrán yẹn dáadáa, bí wọ́n bá ṣe ń bá mi fi hàn yín, ẹ máa rí gbogbo beat, gbogbo ìlànà kó bó tilẹ̀ jẹ́ lótìtọ́ àti lódodo. Portrait tó portray ni wípé àáfàá wà nínú fọ́nrán yìí, pásítọ̀ Ọláyà Igwe, Ọláyà Ẹ̀bùn Olóyèdè Ọláyà gan ló ṣe pásítọ̀ nínú fọ́nrán yìí. Ẹ máa rí àwọn àáfàá tí wọ́n bá lè bá mi fi hàn yín, ẹ máa rí àwọn àáfàá nínú fọ́nrán yìí. Ṣùgbọ́n lyrics orin yìí, tẹ́ bá láǹfààní láti lè gbọ́ níbi tó yẹ kẹ́ ẹ ti gbọ́, ẹ mọ̀ wípé lyrics orin yìí ó kún fún àwọn ọ̀rọ̀ kan tí àwọn ọmọdé ò ṣe gbọ́ sétí. Torí ẹ̀ mo ṣe ní parental guidance àti 18+ ní ètò tèmi tó wà fún dáadáa. Yínká TNT wá ṣe bẹ́ẹ̀, ó gbé fọ́nrán yẹn jáde. Lẹ́nu ìgbà tó gbé fọ́nrán yìí jáde ní ariwo bá ta lọ́dọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Ó ní irú kí leléyìí ẹ òun ta epo sí aṣọ àlà wa, torí pé ìlànà tó lò, ìlànà tó lè tapo sí aṣọ ìlànà ẹ̀sìn ìjọ Cherubim and Seraphim ni. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lọ́tọ̀ọ̀dọ̀ ẹni àkọ́kọ́ tó sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórúkọ ìjọ Cherubim and Seraphim wípé ẹ wò ó, fídíò yìí tí Yínká TNT ṣe, kó tètè lọ gbé wá sílẹ̀ o within how many hours. Ẹ wò ó, ẹ wò ó.
Ka fídíò tó lóun ṣe, fídíò òfò tó lóun ṣe, inú bí àwọn Kérúbù Séráfù and aṣọ lánàá aláfún ní 72 hours, 72 hours la fún pé kó fi gbé fídíò yẹn wá sílẹ̀. Lénìí mo ti bá àwọn àgbààgbà, gbogbo àwọn àgbààgbà Kérúbù pátá, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀. And ibi tí gbogbo afẹnu kò sí ni pé two ways ní: tó bá refuse láti drop page yẹn, fídíò yẹn lórí page yẹn within 72 hours, ó kù ọjọ́ 2 fún, we are going to sue her, and this is the truth, we are going to sue her. Kó wà ní London, àjẹkọ́ mọ̀ pé àjẹkọ́ nǹkan fúnra ẹ mọ̀ wípé àwọn kan wà ní London náà ń bẹ̀ tó jẹ́ Kérúbù and Seraphim. A mọ̀ pé gbogbo network wa all over the world ni. Look, it is high time, it is high time fún wa láti jára àgbà lọ́wọ́ àwọn ẹni bí yìí.
Mo ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ do àwọn kan ní kíkọ́ filẹ̀ ipò máa jèrè ẹ̀. We been saying this. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ understand kìíní kan lé ní gọ́ọ̀mẹ̀ntì ò mọ tó ń pè ní nǹkan tẹ́ sọ yẹn, èyí tó jẹ́ reality la máa sọ on ground. TNT gbàgbọ́ pé kò sí nǹkan tẹ́nìkan lè fòun ṣe, ó lóun ò ní drop page yẹn. Ọ̀rọ̀ méjì ni mo gbọ́ pọ́ ló sọ. Ó rán èèyàn kan sí mi ní àná, ń tó ń bá mi sọ̀rọ̀, ìkan náà àwọn ọmọ wa. Ohun tó sọ tí ọmọ wa yẹn wà lórí tí mo record ọ̀rọ̀ ẹ̀ lánàá. Ó raise issue pé TNT yẹn jẹ́ ká mọ̀ yìí pé bonafide Kérúbù àti Séráfù lòun. Mo ní gbogbo tape ẹ̀ lọ́wọ́ mi báyìí pé bonafide Kérúbù àti Séráfù lòun. Then two, ó jẹ́ ká understand wípé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ bá mi share program, ẹ bá mi share gbogbo contact ẹ bá ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ̀ kó náà máa gbọ́rọ̀ mi, because wọ́n á di sọ pé mo ti ń sọ̀rọ̀. Ẹ lè share sọ́dọ̀ ẹ, lè má share sọ́dọ̀ ẹ, òun fúnra rẹ̀ máa gbọ́. Ó rí wà offline kó máa gbọ́rọ̀ mi. Á dá fún ìjàre. Ọmọ mi ẹ wà ń bí ọmọ mi ẹ wà ń bí báyìí. So ọmọ mi ẹ dẹ̀ pè mí lánàá, ó ní bàbá lẹ́jọ́ ẹ lè má ṣe nǹkan kó lóun á bá TNT sọ̀rọ̀. Mo ní pé máa fi ọlá yẹn wò ẹ́ kí n tó lọ sùn. Mo lọ sùn báyìí. Sọ fún pé kó bring page yẹn wálẹ̀. I mean, not the page, the video tó ṣe, not an interest to the page yẹn, video tó ṣe, kó gbé wálẹ̀. But it's quite unfortunate, nígbà tó máa jáde lénìí, ó ń jẹ́ ká máa mọ̀ yìí pé kò sí bàbá ńlẹ̀ tó lè ní kó ń gbé fídíò kan wálẹ̀. Nínú ọ̀rọ̀ tó send sí mi tí mo gbọ́, wọn ló sọ pé after all, Ọba Solomon ó ń ṣe náà, ṣèbá àrítọ́ba Solomon ń ṣe, ṣèbá àrítọ́ba Solomon ń ṣe náà, pé wáì tí òun náà ṣe lè ṣe gba tí kí lórúkọ ẹ̀ ṣe Janet ṣe, kí la ṣe fún gbogbo ọ̀rọ̀ ẹ̀ làwa gbọ́ lẹ́ni. Tòótọ́ ló sọ TNT, Ọba Solomon ṣe ń tòótọ́, àṣe kankan, ṣe Janet ṣe àṣe kankan, but wọ́n á máa ṣe kankan fún ẹ torí ọ̀rọ̀ ẹ ló ń trend sí i. Ọ̀rọ̀ ẹ náà láti react lé lórí sí i. Fún wọ́n Yínká tó bá mọ̀, C&S our more united than ever. We have over 40 million followers and 40 million members. Bó bá mọ̀ tẹ́lẹ̀, bóyá o sọ pé o ti lọ sọ fáwọn kan, o ti sọ fáwọn kan kó tó pò release fídíò yẹn. Another thing tó pa mí lẹ́rìn lórí ọ̀rọ̀ ẹ tí mo rí tó pa mí lẹ́rìn lórí ẹ̀, oní movement ló ń lọ léni. Èmi ti pé gbogbo lórí movement léni yìí, mo ti pè wọ́n, àtijọ́ sọ̀rọ̀, wọ́n láwọn ò mú ẹ rí. Mo ní gbogbo voice note wọn lọ́wọ́ ń bí báyìí, wọ́n láwọn ò mú ẹ rí, wọ́n láwọn ò tiẹ̀ rí ẹ. Màá fẹ́ kó come out tó bá pẹ́ movement ló lọ sọ ibi tí church ẹ bá wà, bóyá London ló wà ní, bóyá Èkó ló wà. I wish pé kó sọ ibi tí ó wà so that we know the next step to take. Àmọ́ mo 100% sure pé o ò ní pè wọ́n. Mo ti pe bàbá Àlàó lẹ́ni lórí ọ̀rọ̀ yìí. Mo ti ṣàlàyé tinú mi fún wọn. It is high time for him now to come out and react. And special thanks to Mama Sholoye. Special thanks to you, ma. I do appreciate what you just said to me. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Mama Sholoye. You are a great woman. I always say it. Anywhere bí tí a bá wà, máa sọ nípa Mama Sholoye. For one thing, pé ìyá yìí, she spend her time, her money and everything láti make sure pé Cherubim and Seraphim stand. So ma, we appreciate you, ma. We appreciate you. You are a great woman. We love you. All C&S, we love you. And a máa fàsìkò náà sọ fún ìyá Esther Ajayi. It is high time. See, this issue tó wà lẹ́yìn sí kò ń ṣe issue C&S ní moment. No, ẹnìkan attack C&S, we need to react. So issue tó wà lẹ́yìn sí, ẹnìkan máa ronú pé bóyá torí ẹnìkan ni. No, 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 no. Tí ẹ ti gbàgbọ́ lọ́kàn yìí pé she can do and undo, nothing will ever happen. Tó bá ń fi ara ẹ wé, tó bá ń fi ara ẹ wé, kí lorúkọ ẹ̀, tó bá ń fi ara ẹ wé Ọba Solomon. Well, Ọba Solomon lè mú jẹ kí wọ́n má mú jẹ. You must know this. Are you with me? Ọba Solomon lè mú jẹ, ó lè mú gbogbo ẹ jẹ, then kí wọ́n má mú jẹ. You must know this. The best thing tó lè solve problem yìí òun ni kò bí fóònù yẹn, àmì kò mú fídíò yẹn kò gbé wálẹ̀. That is just the only thing tó lè ṣe tá inú àwa ilé dùn. Àwa níbẹ̀, because like I said earlier, we are going to sue you and take that from us. Kò sí nǹkan tí o lè sọ because o defame religion wa ni. O sọ pé kò sí nǹkan tí religion wa jẹ́. O ní kò sí nǹkan tí a lè ṣe fún ẹ. Yeah, kò sí nǹkan tí a lè ṣe fún ẹ, but there's a law in the land. Ohun tí a gbọ́ ni wípé wọ́n ló sọ wípé kò sí nǹkan tí ẹnìkan lè ṣe, and we will tell you we can do a lot. We have to put stop to this nonsensical and stupidity of yours. Kò sí tó kàn wá, ọba máa pe okó àbòbò nínú program ẹ. That's your business. When it comes to our own religion, not only you now, everybody that is involved, tó máa fi kérúbù àti Séráfù tẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. This is high time to tell you people now that you have to stop, or else a máa máa gbé lọ sí court. Eh? Àdèmàdèmà claim damages. It is high time. For goodness sake, èmi ò blame ẹ o. Mo máa pe olórí àwọn agbọ́jésù tó jẹ́ olórí agbọ́jésù pátápátá, máa pè sórí program very soon, very soon.
Ṣé ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ? Ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Tí èèyàn kan bá ṣe tó bá mu jẹ, ó ṣeé ṣe kẹ́lòmíì ṣe kó má mu jẹ rárá o. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti fi ń sọrí Yínká TNT wípé ohun tó ń fà lẹ́sẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kí agbára rẹ̀ kó ka. Torí pé àwọn àgbààgbà ilé ìjọsìn yìí ni wọ́n ti ń wò wípé eléyìí ó dàbí ìbanilórúkọ jẹ́. Ó dàbí wípé Yínká TNT ó fi orin fọ́nrán yìí ó fi ń ta epo sí aṣọ ààlà wọn tí àwọn ò dẹ̀ fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ké gbàjarè síta. Torí ìdí èyí la ṣe ń rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé àtẹ̀yìn tẹ̀ ń wò wá, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ yìí yóò yọrí sí o. Yínká TNT ẹ mọ̀ pé ó padà dá wọn lóhùn. Ẹ ní láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Yínká TNT tó fi dá àwọn àgbààgbà yìí lóhùn. Ẹ wá ń wò ó gan pé kí ni ohun tí wọ́n pọ́n tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pẹ́nu lé wípé Yínká TNT fi ba àwọn lórúkọ jẹ́. Ẹ tí ì rí fọ́nrán yẹn wò, ẹ tí ì rí musical video yẹn, ẹ tí ì rí wò. Ó yá, ẹ wò ná, kẹ́yìn náà lè wá sọ bóyá lótìtọ́ àti lódodo ó tó kí wọ́n sọ̀rọ̀ sókè.
Lẹ́mí pa ọ́, èké lẹ́mí ṣe o, irọ́ ò lẹ́mí pa, èké lẹ́mí ṣe o. Irọ́ lẹ́mí pa jàre, èké lẹ́mí ṣe o, irọ́ ò lẹ́mí pa, èké lẹ́ ṣe o. Ẹ̀sìn kan ò mà pé óye, ẹ̀sìn kan ò pé kóbìnrin má fokórun pako. Irọ́ ò lẹ́mí pa, èké lẹ́mí ṣe.
Àfàlì náà limi sírìnù òbòmí o, oko ní mi sírí àná, ó wá tẹ kó wọ́dọ̀ òbò òbò wá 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 ṣòro mi ṣòroro bìrì àná sí ìnírí ẹ̀nà fà èlìmísà tún láì mí ní. Oko tó tóbi tó gbòòrò òun ló lè ṣọba lórí òbò òbò yẹmiyẹmiyẹmi tírí ẹnu sí ìnírí ẹnu zẹ ẹnìmísà tún ní.
Ìbà o, olùdá òkó ìbà o, ìbà o, aṣẹ̀dá òkò ìbà o, ìbà ọba tó dá oko tó fẹ́ pọ̀ ṣàbò lábẹ́ oko, ìbà ọba tó dá oko tó fi idán ṣàbò lórí oko, oko bí oníkọ́ṣẹ́ lójijì títí n ó fi kú oko rẹ̀ oníkọ́ṣẹ́ lójijì tó fi wọ ọkọ̀ ọ̀run lọ.
Ìbà o, olùdá oko ìbà o.
Olùdá oko ìbà.
Ìbà o, aṣẹ̀dá oko ìbà o. Ìbà fọba tó dá oko tó fẹ́ kó ṣàbò lábẹ́ oko. Ìbà fọba tó dá oko ṣàbò lórí oko.
Fọba tó dá Oko bí oníkọ́ṣẹ́ lójijì títí wọ́n fi
títí oko rẹ̀ oníkọ́ṣẹ́ lójijì.
Ṣé.
Ṣe gbọ́? Ẹ̀yin náà ẹ gbọ́ lyrics orin yẹn, ẹ gbọ́ dáadáa. Ẹni tó bá kọ́kọ́ wo ìbẹ̀rẹ̀ orin yẹn á kọ́kọ́ ní, "Ah, orí ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀." Ẹlòmíì á ti túraká pé ẹ̀mí ń fẹ́ lòun. Tó bá wá dé àárín méjì, tó bá gbọ́rin yìí láre pé, "Ah ah, kí létí mi gbọ́ yìí? Àbí etí mi ń gbọ́ nǹkan mi?" Á tún dá padà láti gbọ́ lyrics yẹn dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa orin, lyrics orin, àwọn ọ̀rọ̀ inú rẹ̀, wọ́n máa ń ṣe pàtàkì. Ẹ jẹ́ ká fi lyrics sílẹ̀, ẹ tún jẹ́ ká wo ìlànà tí Yínká TNT fi kọrin yẹn. Ẹ rí i pé kò sí ènìyàn méjì, kò sí ẹ̀sìn kan méjì tó ní ìlànà orin yìí ju ìjọ C&S lọ. Ẹ jẹ́ ká jọ ti ọ̀rọ̀ ẹ̀gàn àbí ọ̀rọ̀ ètè bọ̀lì kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ rí pé àwọn gangan ló ní ìlànà yìí tó fi mọ́ ìlú wọn. Ẹ lè rí àwọn bí àfà, ẹ lè rí wọn nínú fọ́nrán yìí o. Ẹ lè rí àwọn míì tí wọ́n jẹ́ pásítọ̀ aláṣọ ara. Kódà ẹ rí Ẹ̀bùn Olóyèdè Ọláyà, òun gan ló ṣe bí pásítọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tí àwọn èèyàn rí tó pọ̀ jù bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí ni pé gbogbo wọn ni wọ́n wọ aṣọ funfun, wọ́n múra bí ẹni tí ó jẹ́ ọmọ ilé ìjọsìn Cherubim and Seraphim C&S. Eléyìí ló jẹ́ kí àwọn àgbààgbà ìjọ yìí máa ké gbàjarè pé, "Ah, irú eléyìí kí la ti gbọ́?" Tẹ́ ẹ̀ bá mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ti rìn káàkiri pé kí ló dé tí o ò ṣe rí ilé ìjọsìn míì, o ò ṣe rí. Kódà wọ́n sọ di mọ̀ pé eléyìí á ju títa Ọlọ́run lọ, torí pé ọ̀rọ̀ ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, wọ́n ti ẹ rí pé nínú fọ́nrán tí mo kọ́kọ́ fi hàn yìí, wọ́n ti sọ pé wọ́n fún ní wákàtí mélòó kan kó fi gbé fọ́nrán yẹn wá sílẹ̀. Ṣé Yínká TNT ṣó gbé wálẹ̀? Ẹ rìnrìn wò lénìí. Ibi tọ́rọ̀ wá kàn báyìí, òun níbi téèyàn kan tí wọ́n ń fi àwọn àgbààgbà ìjọ C&S ń sọ fún wọn wípé ìjà tẹ́ fẹ́ jà yìí, ìjà tí ò nítumọ̀ ní. Ṣé lòtítọ́ ni ìjà tí kò nítumọ̀ ni wọ́n fẹ́ bá Yínká TNT fà yìí? Ẹ gbọ́ ohun tẹ́ni yìí sọ. Nígbà tí èèyàn bá ń roko tì sí iwájú, téèyàn kan tún dá oko náà padà sí ẹ̀yìn, irú kí la ti ń pelé yìí? Ẹ wo ohun tí arákùnrin yìí sọ tó fi sọ pé àwọn tí wọ́n pè fún àwọn fẹ́ gbéná wojú Yínká TNT nínú ìjọ C&S, irọ́ ni wọ́n ń ṣe o, irọ́ ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yìí, torí pé ìjà òdì, ìjà tí ò ní túmọ̀ lọ́fẹ́ jà. Ẹ wo eléyìí.
Ìjà àkọ́kọ́ tí ọmọ Kérúbù Séráfù máa láwọn fẹ́ jà, ìjà òdì ni wọ́n fẹ́ jà. Ìjà òdì ni wọ́n fẹ́ jà. Ah! Mo dẹ̀ nígbàgbọ́ pé ara wọn tó kàwé dáadáa tí wọ́n wà so social, a rí wọn nínú àwọn Kérúbù Séráfù. Ìjà àkọ́kọ́ tí wọ́n máa jà ní aláṣọ funfun láyé, ìjà òdì ni. Àti ẹ̀gbọ́n àwọn mùsùlùmí, ìgbà táwọn mùsùlùmí fẹ́ bá Ta ni Ọlọ́run jà, wọn ò bá jà lórí pé ó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn wọn o. Wọn láwọn ń bá jà nítorí Kùránì o, pé ó ń ba èèyàn lórúkọ jẹ́, pé ó ń dárúkọ lágbájá, ó ń bà á lórúkọ jẹ́ ni wọ́n bá jà lé. Èmi jáde ní òru òní torí mo ṣe ń wo fídíò kọ̀ọ̀kan tó ń jáde, tí mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn babaládùá kan tó ṣe ń sọ pé àwọn ń gbé kérúbù kan kalẹ̀, ẹgbẹ́ kan kalẹ̀. Mò ń gbọ́ tí àwọn ọ̀rọ̀ kan ń jẹ hàn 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 tí ń jáde. Àwọn olólùfẹ́ mi ń fi àwọn ohun kan ránṣẹ́ sí mi. Mò ń gbọ́ àwọn ohun yẹn, ṣùgbọ́n mo tètè ní kí n jáde, kí n kì í nílọ̀ kó tó di pé ẹ bá débi oko ẹ̀sìn. Òun ló jẹ́ kí n jáde lóru yìí. I think the time now is to 12. Mo ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ̀yin aláṣọ funfun, kó tó di pé ẹ lọ́mọ bá Yínká TNT tẹ́ ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ bàjẹ́ àbẹ́ fẹ́ pè lẹ́jọ́, ẹ ronú yín dáadáa kẹ́ ẹ tó dán wò. Òun ló jẹ́ kí n jáde ní ìsìn. Tó yìí ò bá yé eyín lábẹ́ òfin, ẹ tètè jí ó yé eyín. Olúkálùkù ló lè promote ohun tó bá wù ú. The least tẹ́ lè ṣe ni pé òkè pé bóyá kẹ́ ẹ wò bó ṣe lè gbẹ́sẹ̀ lé show ẹ̀, bí a bẹ́ ṣe lè gbẹ́sẹ̀ lé account ẹ̀. That is the least you guys can do. Ṣùgbọ́n tẹ́ bá wò wípé bóyá pé nǹkan tó ṣe pé kinní kan kò síbi tẹ́ ẹ ti fẹ́ rírú ìjà ẹ tẹ́ fẹ́ jà, àfi at the end of the day, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ tún padà ṣẹ̀sín. Ìwọ tó gbé ṣọ́ọ̀ṣì ẹ kalẹ̀ sádùúgbò bí tó gbé kalẹ̀ sí, ǹjẹ́ tí ará àdúgbò yẹn bá dìde wípé ariwo rẹ̀ ni àwọn lára, ṣọ́ọ̀ṣì ẹ ń pariwo, ìlú rẹ̀ ń disturb àwọn, kí ló máa sọ sí yẹn? Wàá dìde, wàá bẹ̀ sí ní pariwo màní, wàá bẹ̀ sí ní kíbò sí, wàá máa ké rárá. Àwọn ọ̀tá Ọlọ́run ni wọ́n. Wọn ò fẹ́ kí a ṣe kinní kan ni, wọn ò fẹ́ kí Ọlọ́run ó dúró ni.
Now, ó kó aṣọ sọ́rùn, ó pe àwọn èèyàn, ó ń kọ orin. Àkọ́kọ́ ni wípé business tiẹ̀ ló ń ṣe yẹn. Tí ò bá yé eyín dáadáa, níta ní kòbó kóbó yín bọ̀ kọ́lẹ̀ ń bọ̀. Ǹjẹ́ ọmọ kérúbù, ǹjẹ́ ti pe Celestia tí wọ́n mu ọtí lọ́jọ́ àjọ̀dún nínú aṣọ funfun? Ǹjẹ́ ẹ ti pè wọ́n? Ǹjẹ́ ẹ̀yin àgbààgbà kérúbù ti pè wọ́n? Mi ò fẹ́ máa dárúkọ yín, ẹ̀mọ́ kí mo mọ̀ yín. Ǹjẹ́ ẹ̀yin àgbààgbà kérúbù di bí mo ṣe ń sọ̀rọ̀, ǹjẹ́ ẹ ti pè wọ́n? Ẹ ò rí wọn pè. Ǹjẹ́ ẹ̀yin Celestia, ǹjẹ́ ẹ ti pe àwọn kérúbù tí wọ́n ń ṣe àpótí ẹ̀rí ẹ, àpótí Holy Mary, àpótí Holy Raphael, àpótí ayaba Gbadébọ̀ tí wọ́n ń ṣe gbogbo nǹkan wọn? Ǹjẹ́ ẹ̀yin Celestia, ǹjẹ́ ẹ ti pe kérúbù sákìyèsí pé wọ́n ń ba aṣọ funfun jẹ́? Ẹni tó bọ́ sọ́jà tó lọ ra aṣọ funfun tó rán ní nǹkan rẹ̀, aṣọ tó jẹ́ pé ẹ̀yin tí ò yé yín ni pé tẹ́ ẹ bá fẹ́ jẹ́, ẹ padà sí bókú jà, nítorí pé wọn èé faṣọ dúdú sin òkú. Ó yẹ kẹ́ ẹ sì padà fún yín sí. Àbẹ́mọ̀ pé ẹ deserve kan pè yín lẹ́jọ́ pẹ̀lú òṣì tẹ́ ń ṣe, òṣì tí baba aládùá ń ṣe? Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ deserve kan ti pè yín lẹ́jọ́ tipẹ́? Anybody ló entitled. Bó wù mí, tí n bá ní mo fẹ́ fi aṣọ oògùn ṣe show mi, tí n bá wọ aṣọ oògùn tí mo fi ṣe show mi, àwọn babaláwo ò ní ẹ̀tọ́ kankan lábẹ́ òfin kankan láti sọ pé mo ṣe wọ̀ ọ́. So bẹ́ẹ̀ náà ni tí mo bá wọ aṣọ funfun, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́. The only issue tẹ́ ẹ lè jà lé lórí ni pé ṣọ́ọ̀ṣì tí ó lọ tó ti lọ kọ orin, tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì inú ṣọ́ọ̀ṣì kan ló lò tó ti kọ orin yẹn, ẹ ní oore ọ̀fẹ́ lábẹ́ òfin láti lọ bá alàgbà ṣọ́ọ̀ṣì yẹn, láti lọ bá fa wàhálà, kí ló dé tó fi ṣe báyìí? Tó bá dẹ̀ ní alàgbà láàrin àwọn tó lò tó kọ orin yẹn, ẹ lè sọ pé yes, talent tó ta òróró sí bàbá ládùúgbò wo ló wà ní ipò kíní kan, ẹ ó yá bàbá, ẹ rọ ọmọ yẹn lóyè, ẹ lórí ọ̀fẹ́. Ṣùgbọ́n ẹ wá sọ ẹ ń bàjẹ́ orin kérúbù ní irọ́, orin Ọbàtálá ni ò bá fi kọrin. Àní ta ní kí òkó bó yín bọ̀ kọ́lẹ̀ ń bọ̀. Ẹ sì kàwé ní kérúbù Séráfù, ẹ kàwé ní Celestia. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo gbé jáde, kí lẹ ṣe ń pa rẹ̀? Ẹ jẹ́ kí n sọ ohun tí ò yé yín fún yín. Bí ẹ bá bring account TNT down lẹ́nìí, Yínká TNT, mi ò mọ̀ rí from Adam, bọ̀ mo bá yín sọ fẹ́ni tó bá létí kó gbọ́ ohun tí mò ń sọ fún àwọn màmá kan, àwọn àgbà kérúbù tí wọ́n jìyà kérúbù lóòótọ́ àti lódodo, wọn a máa pè mí, wọn a máa sunkún tó bá ń wo show mi. Èyí tí mo lè ní pé kí n jẹ́ ẹ mọ̀ ní pé tẹ́ ẹ bá bring account ẹ̀ down lónìí, ó ti ní orúkọ rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́fẹ́ fira yín ṣẹ̀sín. Yóò tún open mi, yóò tún gain more traffic ju ti tẹ́lẹ̀ lọ. Ní tí ò yé eyín nìyẹn, because ó make owó tiẹ̀ ni, òun make owó ni. Kò dàbí àwa tá à ń jìyà lábẹ́ májẹ̀mú pé ẹ gbọ́ràn sẹ̀, ẹ̀yin èèyàn mọ́ hùwà ìkà, ẹ̀yin mùsùlùmí ẹ yé bà mùsùlùmí lójú jẹ́, ẹ̀yin aláṣọ funfun ẹ yé bà aláṣọ funfun lójú jẹ́, ẹ̀yin aláṣọ ara ẹ yé bà aláṣọ ara lójú jẹ́. Àfi kẹ́ mọ́ parọ́ òfò. Ìgbà tí ìkan náà àwọn aláṣọ funfun tó mú yàwó yàwó tó wá ṣe iṣẹ́ àdúrà lọ́dọ̀ rẹ̀, tó run mọ́lẹ̀, tó fún lóyún, kí lẹ ṣe sí? Àbí ọmọ eléyìí tẹ́ ń wò lójúmọ́ máwòrán tó ti ń gàdí nínú ṣọ́ọ̀ṣì, kí lẹ ṣe sí wọ̀nyí ná? Ní tí ò kàn yín, ẹni ẹlẹ́ni promote brand ẹ̀, ó tó ń ṣe tó ẹ̀ ń ṣe kíní yẹn. Gbogbo àwọn tó ń ṣe fíìmù pátápátá lẹ́ẹ̀ padà lọ kó tí wọ́n ń ṣe fíìmù, tí wọ́n máa ń wọṣọ funfun tó ń fi ṣe fíìmù. Ọ̀kẹ́ lọ sí àwọn iléeṣẹ́ tí máa ń produce aṣọ white jáde pé ẹ má produce aṣọ white jáde, bóyá kẹ́ ẹ fẹ́ kan lọ gbé owó fún wọn pé àwọn tó bá ti jẹ́ pé wọ́n ní ID fún kérúbù, Séráfù, Celestia, àwọn nìkan ní kẹ́ ẹ mọ́ provide aṣọ fún. So mo sọ eléyìí fún yín kó tó di pé ẹ máa get it wrong for the first time in your history. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Fún àǹfààní ìwọ tó bá ń gbọ́ mi, o lè ló fẹ́ darapọ̀ mọ́ mi nínú àwọn àkànṣe àdúrà mi tí mo ń wáyé lórí WhatsApp tàbí lórí Telegram. Àdúrà wa ń bọ̀ ní ìdájí Thursday. Ìwọ náà lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa nínú àdúrà tí ò nílò kó kú òun yàrá rẹ, kò nílò kó kú lọ́fíìsì rẹ.
Òun rèé, ṣèbóun lẹ́gbọ́n tí ẹnì yìí ń sọ wípé àwọn ìjọ Kérúbù àti Séráfù wọn ò ní ìjà kan òun láti bá Yínká TNT jà. Ó ní kí wọ́n kọ́kọ́ lọ ṣe kí ni, kí wọ́n kọ́kọ́ lọ yọ àwọn èérún igi ojú wọn náà kí wọ́n tó yọ tẹlòmíì.
Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé lóòtítọ́ àti lódodo, tá a bá wò dáadáa, ọ̀rọ̀ yìí ti ṣe apá kan jà mọ́ Yínká TNT tí ọ̀rọ̀ kàn yìí. Ṣé ohun tí ó fẹ́ fi fọ́nrán yìí ṣe òun ni àwọn èèyàn ń rí gẹ́gẹ́ bí ohun tó fi ń ṣe, àbí ó ń ṣe fún àwọn àǹfààní mìíràn? Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí àwọn àgbà kan, ọ̀kan lára àwọn èèyàn gbòógì nínú ìjọ C&S, Kérúbù àti Séráfù, tí wọ́n tún sọ wípé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ò lè tẹ̀síwájú àbí káwọn gbé igi dínà ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun táwọn náà sọ.
Yínká TNT, Kérúbù and Séráfù àbí Christian lápapọ̀, a ò ní ẹjọ́ kankan láti bá ṣe, a ní ilé ẹjọ́ kankan láti gbé lọ, a ní àgọ́ ọlọ́pàá kan tí a fẹ́ fà lọ. Ẹ má bínú, gbogbo ẹ̀yin olùgbọ́ mi àtẹ̀yin ènìyàn Ọlọ́run. Ọ̀rọ̀ sunukùn, a fojú sunukùn wò, a dẹ̀ fi etí sunukùn gbọ́. Torí Ọlọ́run, ẹ gbọ́ mi lágbọ̀ọ́yé, má sì mí gbọ́. Ẹ má jẹ́ aṣọ ara wa di àwọn ará ilé kejì tó jẹ́ wípé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ báyìí, ó di tọlọ́pàá, ó di kóòtù nìyẹn, tí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n ròyìn fáìlì tẹ́lómi ń gbé kìíní, case file tó ń gbé káàkiri police station àti court lórí ọ̀rọ̀ ẹ̀sìn dé. Wọ́n ní òmíì kún mọ́tò tẹ́lómi ń rú káàkiri, lágbájá sẹ̀mí, tàmẹ̀dó sẹ̀mí, làkàṣègbè sẹ̀mí àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n máa ṣẹ̀ wọ́n ni, wọ́n máa rojọ́. Ẹnìkan náà tún bá àwọn ọmọ wa kan fà á, wọ́n bá ọmọ wa náà ẹ̀sìn kẹfà, wọ́n máa lọ sí kóòtù ni. Ṣé rí, ẹ jẹ́ kí àwọn yẹn máa ṣe yẹn. Ẹ má sì mí gbọ́ o. Níbo la fi ọ̀rọ̀ Ọlọ́run wá sí? Ohun ìjà tiwa kì í ṣe ti ara, ṣùgbọ́n ní agbára láti wó ibi gíga palẹ̀. Ohun ìjà tiwa kì í ṣe ti ara, bọ̀ ó ní agbára láti wó ibi gíga palẹ̀. Nígbà tí mo ra gbọ́ díẹ̀ nu fídíò yẹn láàárọ̀, ìtàn send ẹ̀ sí mi lọ́tún lọ́sì, mo rí i pé kì í ṣe tó yẹ kójú máa rí tàbí kí etí máa gbọ́ pẹ̀lú aṣọ tí wọ́n kó sọ́rùn. Iṣẹ́ tí Ọlọ́run rán Yínká wá sílé ayé, òun ló ń jẹ́ yẹn. Ẹ má gbàgbé o, àwa kan, àwọn kan nínú ìlànà wa yìí, àwọn dàmọ́ lẹ́ni. Where is Saint Janet? Àwọn tí ẹ̀ tún ṣe wọ́n modernize ẹ̀ níwọ̀nba bọ̀ síbẹ̀, nítorí pọ́lọ́run ò fẹ́ àgbọ̀ wọn mọ́. Níbo ni àáfàá Súlè wà? Já èlò èlò já èlò tí wọ́n kó aṣọ obìnrin wọ̀ défìlà àdúrà, wọ́n á lo red, wọ́n á lo yellow. Bóná wà lẹ́ni? Ẹ jẹ́ kí n ṣe fídíò yìí ní kúkúrú torí Ọlọ́run. Bàbá wa, bàbá aládùúrà Olúwafẹ́mi Èjìdé, èèyàn mi pàtàkì, àlẹ́jọ́ bá Yínká TNT rò ilé Mósè, ẹ̀yin gbogbo bàbá aládùúrà, Christian Association of Nigeria àti bẹ́ẹ̀ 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 lọ, a lè gbà á ní ìyànjú. Ohun tó ń ṣe yóò dáa, mú kúrò lórí media. Mo dẹ̀ mọ̀ pé ó ti lọ viral, ó ti go viral, àwọn bloggers ti gbé àti bẹ́ẹ̀ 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 lọ. Kò lè kúrò tán, but no matter what, no matter what, no matter what, I repeat, ẹ jẹ́ kí a kàn fún ní wọ́nì ká sí ẹjẹ́ aṣọ fún pé tó ṣe ò dára. Tó bá mú kúrò, fine. Tí ò bá mú kúrò, ẹ filẹ̀. Kò lè bàjẹ́, kò lè bà iṣẹ́ Ọlọ́run jẹ́, kò lè bí àgbélébùú, kò lè bà aláṣọ funfun jẹ́. Òun ni kó ṣọ́ra, kó kíyèsára, kó má bàa ṣubú. Ibi tó belongs to, òun ló ń polówó ẹ̀ yẹn. Now, ó lu aṣọ funfun wa one, ó lè rán fún rẹ̀. Òun gán lè ti dájọ́ lẹ̀ níbi tí C&S tá a jẹ́ wípé aṣọ cheap dé, ó lè dájọ́ sílẹ̀ kẹ́nìkẹ́ni má mu lè lórí. Ó lè níjọ tiẹ̀. Gbogbo ohun tí wọ́n ń lò yẹn, instrument C&S ni, both ṣẹ̀kẹ̀rẹ̀, àkúbà àtàṣọ àdúrà. Church wo náà ti kó? Kí ní ẹ̀sọ́ pọ̀ fẹ́ fi ṣe sóun ló ní church náà àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn kan náà wà tá à ń bá fà á lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó bútà gan. Àwọn lè mọ art bó ń ṣe art yẹn, but àwọn gan ò gbádùn. Ẹ wá jọ àá, ẹ fàdúrà ràn lọ́wọ́.
Ní kúkúrú tí màá sọ ni, ẹ fi àdúrà ràn lọ́wọ́, ẹ fi àdúrà ràn lọ́wọ́. Sẹ́rẹ́ yìí tẹ́ ẹ tún repost ẹ̀, repost ẹ̀, repost ẹ̀ sórí media, ẹ̀ ń bá tajà ni. Ẹ má repost ẹ̀ àtọ́, ẹ fi ilẹ̀. Ṣe bówó ló ń wá? Ẹ jẹ́ kó rí owó tó ń wá, ẹ jẹ́ kó fowó yẹn ṣe tó fẹ́ fi ṣe. Ká wò ó, kíkú mọ́ pa kálukú wa. Ẹ jẹ́ ká wo iye ọdún tó máa lò ó dà. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ wá, lọ́kùnrin àti lóbìnrin. Ní kúkúrú tí mo fẹ́ mú wá lélẹ́yìí, tí mo bá ti jáde inú rìn àjò ìbá Ọlọ́run rìn, ìbá Ọlọ́run dòwò pọ̀ tí mò ń bá lọ lọ́wọ́lọ́wọ́, á tún máa bá a sọ. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ calm down, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run yóò dára fún wa. Ẹ má jẹ́ kí Yínká TNT kó ba iṣẹ́ rere tẹ́ ẹ ti ń bá bọ̀ látẹ̀yìn jẹ́. Àwa ò ń gbéra wa lọ ilé ẹjọ́, a kì í fi ọlọ́pàá mú ara wa rárá àtọ̀. Kódà ẹ má report page ẹ̀ àtọ́ làtọ̀, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó mọ bá tiẹ̀ lọ. Tó bá ronú pìwàdà, tó bá tender apology, tó dẹ̀ ṣàtúnṣe, fine. Bí ò bá ṣàtúnṣe, a ní ẹ fi sílẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ pé ó ń gùn yín pẹ́ lówó tẹ́ fẹ́ bá fi ṣẹjọ́, ẹ kó yẹn, ẹ send ẹ̀ sẹ́mi ọmọ oyè lámì takú ti Jésù, kémi fi tọ́jú ọmọ aláìní bàbá, ọmọ aláìníyàá, kí fi tọ́jú àwọn opó. Ẹ fi Yínká TNT lẹ̀. Ẹ má gbàgbé pé ìròmí ẹ̀ tó ń jó lórí omi, onílù kan wà nísàlẹ̀ odò tó ń lù fún àwọn kan ni wọ́n ti ṣiṣẹ́ ọkàn mú gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ó ti yé wa. Ṣé bóun ló ń bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́run, tó ń lọ sọ́dọ̀ àwọn àáfàá, tó ń bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́run ní ọjọ́ òní pé n tó sọ sáwọn ẹlẹ́sìn mùsùlùmí tó ṣe sí wọn ò dáa? Ṣé òun ló yẹ ká bá nídìí wàhálà yìí? Òun ló yẹ ká bá nídìí kálàfíà mọ́jọba, ogun àti ọ̀tẹ̀ yìí? Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹnìkan wà nídìí orò tó rò fi ń ké. Ìyẹn ní wọ́n fẹ́ lò fún wa kán lè gbọ́ ariwo wa, káriwo lè ṣẹlẹ̀, kíjẹ́ ẹ̀sìn lè ṣẹlẹ̀, kí n ta ti ń bá bọ̀, kí ìgbàgbọ́ wa kó lè bá.
Ṣe gbọ́ ohun tí bàbá yìí sọ? Ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà mi, á sì sọ̀rọ̀, á sì bu omi tútù sọ́kàn mi. Àgbà mi á sọ̀rọ̀, á sì fún mi lọ́kàn balẹ̀, á sì fi mí lọ́kàn balẹ̀ wípé ọ̀rọ̀ tí àwọn bàbá yìí sọ, ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ni. Ẹ̀rí wọn ní tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọbi tó máa wó sí. Ọ̀rọ̀ àgbà rèé, bí ò ṣẹ lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ó tún mú mi wò ó ní apá àbòmíràn lórí ọ̀rọ̀ Yínká TNT yìí ni wípé ẹ jẹ́ ká fi Yínká TNT lẹ̀. Mo sọ fún yín ṣáájú pé ìdí tó ṣe ń ṣe nǹkan yìí, òun ló kúkú yé. Àwọn tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń takò ó, ẹ kàn fi ń fún ní popularity sí ni. Òun ló fẹ́ ní ohun tó fẹ́ fàyọ nínú gbogbo ohun tó ń ṣe yìí. Ẹ jẹ́ kí a ṣe bí ariwo ọjà. Ẹ̀yin influencer náà, ẹ̀yin tẹ́ gbórí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ̀ káàkiri, ẹ mọ̀ wípé ẹ̀ ń bá a pín débi tó yẹ kí ọ̀rọ̀ náà dé dúró ni, kó lè máa mú orí àwọn àgbà méjì mu omi nínú kòtò kan náà, kó lè dá ìjà ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rí pé tí wọ́n bá tètè pa iná ti Ta lọ́lọ́run, ṣé ohun tá à ń sọ yìí là á máa sọ lásìkò yìí? Ọ̀rọ̀ ìgbọ́n tí ò tí ì tán nílé ẹjọ́, ẹ̀ tún wá ní pé Yínká TNT ló kàn báyìí. Ẹ̀ rí pé gbogbo eléyìí á tún máa fẹjú kẹ̀kẹ́ sí ni. Yínká TNT tẹ̀sí ń báwì yìí, kò kàn mí ló máa máa ṣe, kò ní dá sí yín. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọ̀rọ̀ yìí Yínká TNT dáhùn o. Ó ṣe àwọn àlàyé kan. Ẹ mọ̀ pé tá a bá kú fún ẹnìkan lọ́kọ́, ọ̀dọ̀ ara rẹ̀ ló máa roko sí. Ó ṣàlàyé àwọn ìdí pàtàkì pàtàkì. Ẹ̀ ń bi mí léèrè pé pàtàkì wo ló wà nídìí ẹ̀. Ẹ máa gbọ́ láti ẹnu Yínká TNT fúnra lára rẹ̀ bó ṣe ṣàlàyé àwọn nǹkan kan tó mú un gbé gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyẹn àti gbogbo àwọn èèyàn tó ń bú ẹnu àtẹ́lù, ohun tó fún wọn lẹ́yọ kankan bí ọ̀rọ̀ tó sọ sí wọn. Ẹ̀yin àgbààgbà ìjọ, ẹ̀yin àgbààgbà nínú ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi CAN lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ lè fọwọ́ lẹ́rán kẹ́ máa wo ibi tọ́rọ̀ yìí máa yọrí sí láì fi ohùn léde lórí ọ̀rọ̀ Yínká TNT? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Yínká TNT ń sọ, ohun tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́, kí ló ń gbénú ẹ̀ gan tó fi gbérú fọ́nrán yìí tó fi gbé kalẹ̀ lórúkọ ń pé òun kọrin àbó òun ń ṣe àwọn nǹkan kan bíi musical video. Ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà o. Ẹ gbọ́ ohun tí Yínká TNT ń sọ.
Èké lẹ́mí ṣe o, irọ́.
Nínú òbò mi o, oko ní mi sírí àná, ó wá tẹ kó wọdún òbò òbò wá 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 ṣòro mi ṣòroro bìrì àná sí ìnírí ẹ̀nà fà èlìmísà tún láì mí ní. Oko tó tóbi tó gbòòrò, òun ló lè ṣọba lórí òbò òbò yẹn.
Mi funfun, ee, fìlà mi funfun, ee, àmùrè rẹ funfun, ìwà rẹ ńkọ́? Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí pé mo ti múra ibi iṣẹ́, mo ní kí sáré ṣe kínní ni. Ṣé dáadáa ni mo bá yín? Nǹkan tí mo mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ lórí orin Agbára Okó tí mo ṣe ni. Mo ti ń gbọ́ àwọn awuyewuye kan, ṣùgbọ́n ibi tí mo ti ń gbọ́ àwọn awuyewuye yẹn sí, ibẹ̀ ló yà mí lẹ́nu. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ orin yẹn, director mi, ẹ̀rù bà á. Ó láwọn mùsùlùmí máa jáde, àwọn kinní kan máa jáde. Mo ní wọ́n dẹ̀ lè má jáde. Mo ní àwọn tí wọn ò bá ní ìmọ̀ ìjìnlẹ̀, tí wọn ò dẹ̀ gbọ́ ẹ̀sìn yìí, mo ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn yẹn ló máa jáde. Mo ní ṣùgbọ́n àwọn tó bá níwájú Ọlọ́run àti èèyàn kan tí mo sọ, mo ní àwọn tó bá ní àròjinlẹ̀, mi ìgbẹ́ ẹnì kankan mọ́ra o, Ọlọ́run rí mi o. Mo láwọn tó bá ní àròjinlẹ̀, tó dẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀, mo ní tó bá ronú jinlẹ̀, mo ní kò yẹ kó jáde. Àwọn ní ṣé mi ò rántí ọ̀rọ̀ threesome ni pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo lẹ́ni tó gbé show yẹn gangan, òun gan gbọ́ cut and sew ni. Mo ní ẹni tó gbé show yẹn, mo ní mo mọ̀ pé wà intelligent débi pé tó bá yẹ pé ó gbọ́ show yẹn láti ilẹ̀, pé èèyàn ló gbé wá sórí platform mi ló wá ṣàlàyé, mo ní kò ní ṣe kinní yẹn. Mo ní and bó dẹ̀ ṣe lọ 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 nìyẹn. Mo ní bó ṣe jáde, mo ní wọn ò mọ ìbẹ̀rẹ̀ show yẹn náà ṣe ṣe bẹ́ẹ̀. Ó wá yà mí lẹ́nu, kò dẹ̀ tún yà mí lẹ́nu nígbà tí mo jáde, tí orin yẹn jáde, ẹ̀rù ṣà ń ba bọ̀bọ̀ yẹn bọ̀. Èmi wò pé àwọn tó bá nímọ̀ ìjìnlẹ̀, wọ́n á mọ nǹkan tí mo fi orin yẹn ṣe. Mo tún wá fúnra ra mi, mo tún wá pe àwọn sheik kan tí ò ń ṣe kan, tí ò ń ṣe méjì. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gba awuyewuye láti ibi àwọn another quarters, mo wá pe àwọn sheik yẹn. Mo ní, ṣé rórí tí mo ṣe ṣe? Àwọn láwọn rí. Mo ní kí lẹ rí sí? Wọ́n ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ní á mọ̀ wípé unity àti pé ẹ̀kọ́ ni orin yẹn wà fún. Mo tún wá lọ dá padà fún director mi, mo tún sọ nǹkan tí wọ́n sọ. Ó wá yà mí lẹ́nu àwọn awuyewuye tí mò ń gbọ́ orí ìkànnì yìí. Awuyewuye tí mò ń gbọ́ náà, ẹni tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀, mo fẹ́ believe pé àwọn tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀ gan, wọ́n á understand orin yẹn dáadáa, nítorí pé orí ìkànnì yìí láti rí àwọn tó fi aṣọ àdúrà mu ọtí live, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn àgbààgbà nínú aláṣọ àdúrà tí wọ́n ń gbéra wọn ṣépè. Èmi jẹ́ ìkan nínú àwọn tó mediate, at least mo bá kan sọ̀rọ̀ nínú wọn tí mò ń bẹ̀ wọ́n. Orí ìkànnì yìí láti rí àwọn tó gbéra wọn ṣépè nínú aṣọ àdúrà, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn tó wà nínú ìkórè tó mu ẹni sí pẹ̀lú aṣọ àdúrà, àárí nǹkan kan ṣe sí. Orí ìkànnì yìí láti rí àwọn tó ń kọ́ bọ́ ṣe mu okó nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ nínú church, àárí nǹkan kan ṣe sí. Mo wá lọ sí ọjà, mo lọ fi owó mi ra aṣọ mo rán tí mi ò rí nínú constitution kankan àbí nínú òfin kankan pé mi ò gbúdọ̀ wọ̀. Mi ò jó aṣọ yẹn, mi ò fi aṣọ yẹn bọ Ọbàtálá, mi ò fi aṣọ yẹn sọ pé mo fi bọ̀gún. Mo fi aṣọ yẹn ń gbé iṣẹ́ tí Ọlọ́run dá mọ́ wa lára. Àdàbí tí àwọn tí ẹ bá lè sọ fún Ọlọ́run pé kó ní kí omi oko yín kó gbẹ, kẹ má lè ṣe ọkọ àbí kẹ má lè ṣe aya nínú ilé mọ́. Lára nǹkan tí Ọlọ́run dá mọ́ ènìyàn lára ní àtètèkọ́ṣe tó jẹ́ pé òun ní ìbísí àti ìrẹ̀sí. Mo wá ní ọ̀nà tèmi tí mo mọ bí wọ́n ṣe ń yin Ọlọ́run, mo wá ń fi aṣọ yẹn, mo fi yin Ọlọ́run lọ́nà tèmi ní iṣẹ́ ọwọ́ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá sí ara oníkálukú, àti ọmú àti òbò àti ẹpọ̀n àti okó.
Tí kò dẹ̀ sí ẹni tó lè gbàdúrà láyé pé kí omi okó òun kó gbẹ àbí kí omi okó ọkọ òun kó gbẹ. Tí ò sí ẹni tó lè gbàdúrà láyé wípé ọkọ tó ń láhùn lábẹ́ àbí ọkọ tó ń dóhun dáadáa, kí òbò òun kó má sàn án, torí ọkọ tí òbò ìyàwó ẹ̀ ò bá sàn, wọn kì í ní lárí, wọn rí bá ti ṣe, wọn rẹ́nà gbégbà. Àìmọye òbò obìnrin míì tí ọkùnrin míì ń dó tó dẹ̀ máa tibẹ̀ tó máa dolórí burúkú tí ò ní lu àlùyọmọ́ láyé. Okó àti òbò tí ò sí orúkọ méjì kan tó wà nínú Bíbélì pé kí wọ́n fi pè é. Mo wá lọ ra aṣọ mi lọ́jà. Mi ò jó o, mi ò fi ṣe, mi ò fi gégùn o, àti láwọn tó fi ṣépè o, àti láwọn tó fi mọtí o. Èmi ti wà nínú ibi tí wọ́n ti ṣe sáfíìsì tó tún wọ́n mọtí pẹ̀lú aṣọ àdúrà. Mi ò ṣe bẹ́ẹ̀ o. Àwọn kan tí mo fi wípé téèyàn bá ní àròjinlẹ̀, òun mo ṣe sọ pé ẹni tó bá máa tẹ̀lé mi must be a deep thinker. Ẹni tó bá máa tẹ̀lé mi must be ẹni tó lè ní àròjinlẹ̀, nítorí pé mi ò ti yin Ọlọ́run, mi ti ní bí wọ́n ṣe ń yìn, bó àwọn ẹlòmíì ṣe ń pè, mo ti pe tèmi lọ́nà míì. Mo wá gbọ́ tán ní wọ́n máa pa mí. Tọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ láti pa mí, ẹ pa mí, torí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe mi ò ní ṣe. Tí Ọlọ́run bá fi lé yín lọ́wọ́, tó bá fi ẹ̀mí mi lé yín lọ́wọ́ láti pa mí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, mo gbà, ẹ pa mí. Torí pé tẹ́ ẹ bá tiẹ̀ pa mí, ẹ fi mú rìn ẹ fi mú ìrìn ayé mi, ẹ fi mú, torí ẹni tẹ́ ẹ bá ti pa, ẹ ti pa gbogbo àṣìṣe àti ẹ̀ṣẹ̀ rẹ̀. Sòtọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ láti pa mí, ẹ pa mí, torí nǹkan tẹ́ ẹ fẹ́ kí n ṣe mi ò ní ṣe. Àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá okó àti òbò, àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá ọmú, àdàbí tí kì bá tó bá jẹ́ wípé ẹni tí omi okó ẹ̀ bá gbẹ, tó bá lè tí ó bá lè mú àṣẹ Olódùmarè ṣẹ gẹ́gẹ́ bíi pé ká máa bí sí, ká máa rẹ̀ sí. Àdàbí tó bá jẹ́ pé òbò tí ò bá gbé ọkọ, bóyá ó mú ọkọ ní ìlọsíwájú, bóyá ó mú ọkọ lọ sí bóyá ó mú ọkọ ṣe àṣeyè. Àdàbí tí ó bá jẹ́ wípé òbò tó wà lábẹ́ mi, tó wà lábẹ́ tiẹ̀, okó tó wà lábẹ́ ọkọ, tó wà lábẹ́ ọkọ tiẹ̀, tí kì bá ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe lẹ́ẹ̀ máa gbé gbogbo ayé dìde, ẹ pa mí, mi ò mind, torí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, wàláì bí Ọlọ́run bá sì ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, mi ò ní ṣe, nítorí pé mi ò ṣẹ̀yìn. Ẹjọ́ lèèyàn ń rò fóògùn, ẹjọ́ dẹ̀ lèèyàn máa ń kọ́ kéèyàn tó kọjá. Mi ò ṣẹ̀yìn. Mo mú owó mi lọ, mo lọ ra aṣọ mi ni mo dẹ̀ rán. Kò dẹ̀ sí nínú constitution kankan pé mi ò lè rán aṣọ bí ó ṣe wù mí. Tó bá jẹ́ pé mo gbé Bíbélì sókè, mo gbé Kùránì sókè, àbí kó jẹ́ pé bóyá àwọn àáfàá nǹkan kan tí mo lò nínú orin yẹn, mo ṣó ibi tí wọ́n ti ń dó ẹlẹ́hàá, àbí mo ṣó ibi tí wọ́n ti ń dó àáfàá, àbí mo ṣó ibi tí wọ́n ti ń dó wòlíì, tí wòlíì ti ń dóbò, màá mọ̀ pé mo kọjá àyè mi. Kódà kí n wọ aṣọ, kódà pẹ̀lú ẹ̀ náà, èmi ni mo lọ ra aṣọ mi, kì í ṣe aṣọ tí wọ́n fún mi láti ibì kankan. So hello.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́ ma, àǹtí Yínká TNT.
Sà.
Ẹ káàárọ̀ ma, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kúṣẹ́ takuntakun ma.
Mo ń gbọ́ yín, kí lẹ fẹ́?
Hello ma.
Mo ń gbọ́ yín, kí lẹ fẹ́ sà?
Ẹ jọ̀ọ́ ma, mọ́mì, mo fẹ́ béèrè nǹkan ni màá kọ́ ní fún.
Ẹ àdàbí tí gbogbo wa kọ́ là ń béèrè fún ìbísí àti ìrẹsì. Àdàbí tí kì bá ń ṣe Olódùmarè ló ṣẹ̀dá oko tó dẹ̀ ṣẹ̀dá òbò. Ọmọ Ìkàrẹ́ ni mí, ọmọ àkókò rìgbòrìgbò, ọmọ ìlú kan ifá ìláyà ìbímọmọ, ọmọ olókè méjì takọtabo, ọmọ Olúkàrẹ́ àlìlà òun ni mí fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀. Kódà ẹ̀gbẹ́ mi nílé bàbá Mósè Orímọládé, ọmọ ọ̀kànrún òkè, ọmọ ọ̀kànrún àgéré, ọmọ payé àríjẹyẹ, ọmọ apẹkùnrùn jẹkùn, ọmọ àfìrẹkùnrùn wẹ́ni ni, ọmọ asùn sílẹ̀ ṣẹ́gun ẹni tó wà lóòrò, ọmọ ọ bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀kànrún òkè, ọ̀kànrún àgéré ni bàbá Mósè. Tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ láti pa mí, I surrender all, ẹ pa mí. Ṣùgbọ́n nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, mi ò ní ṣe, mi ò ní ṣe.
Àdàbí tí kì bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá okó, ló ṣẹ̀dá òbò, ló ṣẹ̀dá ẹpọ̀n, ló ṣẹ̀dá idọ̀, ló ṣẹ̀dá ọmú, ló dẹ̀ sọ wípé àṣẹ tó sọ síbẹ̀ ni wípé ká máa fi bí sí, ká máa fi rẹ̀ sí. Tí kì bá ń ṣe pé lórí ọ̀rọ̀ yẹn ni mo dúró lé. Ntẹ bá ní kí n ṣe, mi ò ní ṣe. Ntẹ fẹ́ kí n ṣe, mi ò ní ṣe. Èmi ni mo ní owó mi tí mo lọ fi ra aṣọ. Mi ì dẹ̀rù pé mo dárúkọ bàbá Mósè Orímọládé nínú orin mi rárá. Ọlọ́run tó sọ gbogbo ayé pọ̀ ni mo dárúkọ. Mo dẹ̀ ní ìbà fọ́ba tó dá okó, àdàbí tí kì bá ṣe Ọlọ́run ló dá okó, tó fi ẹpọ̀n ṣe ààbò lórí okó, àdàbí tí kò bá fi ẹpọ̀n ṣe ààbò lórí okó. Ìbà fọ́ba tó dá òbò, àdàbí tí kò bá dá òbò, tó wá fi idọ̀ ṣe ààbò lábẹ́ òbò, àdàbí tí kò bá rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí ìkànnì yìí ni wọ́n ti fi aṣọ àdúrà mu ọtí. Lórí ìkànnì yìí náà ti fi aṣọ àdúrà lọ bọ́n ṣe mú okó nínú church. Lórí ìkànnì yìí náà ti fi aṣọ àdúrà ṣépè. Kí wá ní Táyé fi ṣorí tí Kẹ́hìndé ò fi ṣorí? Gbogbo iṣẹ́ wa tí a ṣe, gbogbo ìwà tí a wù, gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́ àti gbogbo ohun kọ̀ọ̀kan, ire àti ibi. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, gbogbo ìwà tá a bá ń wù, gbogbo ọ̀rọ̀ tí a bá ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wá sí ìdájọ́ àti gbogbo ohun ìkọ̀kọ̀, ire àbí ibi. Ìwé mímọ́ sọ pé ọgbọ́n a kù fún ẹnikẹ́ni bí ó ní kó tan Ọlọ́run lọ tí ń fúnni ní pípé. Àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ẹ wá ìmọ̀, ẹ wá Ọlọ́run nígbà tí ẹ lè rí, ẹ pé nígbà tó wà ní ìtòsí, torí ọwọ́ rẹ̀ kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Tí Ọlọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ láti pa mí, I surrender. Ẹ pa mí, ẹ ká.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Hey! Ẹni tó bá kọ́kọ́ gbọ́ concluding party ọ̀rọ̀ tí TNT sọ yìí, á ní ṣé irúfẹ́ ẹni yìí ló lè ṣerú fọ́nrán yẹn? Á tún wò dáadáa pé àbí wọ́n ṣi èèyàn mú fún èèyàn kan ni. Ẹ rí bó ṣe ń quote Bible, ẹ rí bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tó jẹ́ wípé olórí ilé ìjọsìn míì gan kò lè sọ débi tó sọ dé yìí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ di nǹkan kan nínú ọ̀rọ̀ tó sọ kẹ́yìn yẹn wípé àwọn ènìyàn mi ṣègbé torí wọn ò ní ìmọ̀. Ṣé Yínká TNT ní ìmọ̀ kíkún ṣá? Mi ò sọ pé kò ní ìmọ̀. Ṣé ìmọ̀ rẹ̀ ṣó kún tó? Àti wípé wọ́n tẹ̀sán wípé wọ́n ṣe ìfàmì òróró yàn, wọ́n ṣe fún Yínká TNT, ta ló ṣe gan-an? Kí làwọn nǹkan àmúyẹ tí wọ́n rí lára rẹ̀ láti fi àmì òróró yàn pé lótìtọ́ àti lódodo ó jẹ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run? Oníkálukú lòjíṣẹ́ Ọlọ́run o. Ẹ gbọ́ bí bàbá alákọ̀ọ́kọ́ yẹn ṣe sọ pé iṣẹ́ tá a rán Yínká TNT lókè erùpẹ̀ òun ló ń ṣe yẹn. Ṣé ká gbà ní tòótọ́ pé ọ̀nà tí iṣẹ́ ìránṣẹ́ Yínká TNT, ọ̀nà tó ń gbà nìyẹn? Ẹ̀rí gbogbo bó ṣe ń justify gbogbo àwọn nǹkan tó gbé ṣe nínú fọ́nrán, ẹ̀rí bó ṣe ń sọ. Ẹni tí ò bá mọ ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀ á ní àkílódé tí wọ́n ṣe wá pariwo ẹ̀, àkíló ṣe ṣẹ̀bọ̀rọ̀ ló ti ṣàlàyé rí. Ṣùgbọ́n ẹni tó bá lọ wo fọ́nrán yẹn ní ìbẹ̀rẹ̀ á mọ̀ wípé ṣé Yínká TNT náà rèé. Nǹkan tèmi máa kọ̀ sọ lásìkò tí ọ̀rọ̀ dé dúró yìí wípé àwọn èèyàn tí wọ́n ń gbé kiri, ẹ má gbé kiri mọ́. Ẹ jẹ́ kó ṣe kíni, ẹ jẹ́ kó die down, ẹ jẹ́ kó lọ rodò, kó lọ mumi. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí social media influencer tí Yínká TNT ń jẹ́ yìí, ẹ ń bá wá traffic ṣe, ẹ ń bá owó tí ọmọ máa fún bó ṣe ń rí èrò yìí kì í ṣe owó kéré bí o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká má sọ wípé ayé di ayé ọ̀làjú, ká wá máa fi ojú egbò tẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ Yínká TNT. Torí ẹ̀ ni mo ṣe sọ fún yẹn, jẹ́ ká lọ mẹ́nu bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbààgbà yín, àgbààgbà ilé ìjọsìn, ẹgbẹ́ káàní àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn, ká mú patì sí ibì kan, ká má ṣe bẹ́ẹ̀, ká má fẹ́ lójú bó ṣe yẹ ká fẹ́ lójú mọ́ báyìí. Kó lè rí Bó ṣe yẹ kó rí, wọ́n ní ibi tá a bá pè lórí a kò gbọ́dọ̀ fi tẹ̀lé òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ kí Yínká TNT kó ṣe bẹ́ẹ̀ kó fi tiẹ̀ dà wá lágbónú sínú iná. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí, ká yé bá fà á bí ẹni gbàgbọ́ ọtí mọ́, kí òtítọ́ lè farahàn, kóun náà lè realize pé ṣé òtítọ́ ni mò ń ṣe yìí àbí ìdàkejì. Ẹ̀yin tẹ̀dẹ̀ bá ń pín káàkiri, ẹ̀yin náà ẹ̀ ń nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó ń ṣe yìí, ẹ̀ ń nífẹ̀ẹ́ sí lẹ́ṣẹ̀ ń bá pín kiri. Tó bá rẹ́ni pín kiri, òun náà realize pé á nà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó dà pé wọ́n nífẹ̀ẹ́ sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ kan bí ìsọkúsọ la máa ń like, ẹ̀ má yẹ ká parọ́ tanra wa. Ìsọkúsọ, ìsọ nǹkan tá a máa ń like nìyẹn, á dẹ̀ máa pín kiri. Ọ̀rọ̀ Yínká TNT yẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹni awí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni sọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà, òun lọ̀rọ̀ Yínká TNT. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá tí ìgbajúgbajà òṣèré adẹ́rìnpẹ̀kẹ́, ohun tójú ẹ̀ rí, ewu kí ló fà á tí ó di wípé ìyàwó ẹ̀ ń gba lọ́tún, ń gba lọ́sì, tó dẹ̀ wá di pé ó wá di pọ́nṣe báàgì fún ìyàwó tó bẹ̀rẹ̀ sí ní gba létí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí ní bàbá tí sọ kalẹ̀, ohun tójú rẹ̀ rí. Ẹ wò ó.
I got home was a resounding slap. Bow.
Yetunde slap you.
Heavily. Who was that person that you were hugging? I said, is it jealousy or what? Are you crazy? Who was that person? That I said, you don't have to be slapping me. You don't have to do this to me. I'm a man. Which man are you? So we started wrestling. She would beg me, slap me, beat me, beg me, slap me, beat me, slap me, beat me.
As she be like this, your belle dey beat you.
Because I don't feel carry my hand, I don't want to go prison.
African China matter.
Slap me, beat me, bet me. I can't say, as they slap me, beat me, bet me. In fact, there was a day she was angry. We were driving at Onslow. No, I'm Waterhamsto. She just said, get the fuck out of my car. Middle of the night.
Why?
Yeah.
Why? What happened?
Came down, I was like the same thing.
Same thing.
Yeah, obsession, like she's jealous, like, get the fuck out of my car.
Same
So later, the obsession became threat. Like, I'm going to deal with you. I'm going to show you will not come to London again. I will let you know that this is London. Where are you? And this, yeah, that, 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 that. Ah, this is toxic. What am I going to do? How do I come out of this bondage? I started journalism. Journalism work back. Who is this person, sef? Because I'm not a social person. Ah, Babs Adegbenro's daughter. Eh? Ah, a writer. Eh? That knows, eh? That knows, eh? That knows, eh? She actually taught me how to use the computer. I started like, oh, me, I didn't know. What an innocent idiot boy. Coming to London on a platter of gold with Afro Hollywood.
You don't know who be the person.
Yeah, just see one person, you just see somebody. Now, even my born people wey they don't, ah, okay, I don't say, okay, I don't do funeral for myself. How do I get out of it? So I came out of it forcefully. So after a year, I came to London. Then the police called me. The part no one has ever had. Hello? You have been accused of assault and threat to life by Yetunde Odo. You know, I just say, ah, now they here. So now they dey London. Now lie. Nobody, nobody, no. I cut off the phone. They called again. I cut off the phone. Then they had to call me with the police crest that report to Plumstead. This. In fact, I had to get a lawyer. My best friend was Seyi Law. We were very close. One day, nine Omo Jesu called me. Say, hello, Baba T. Seyi don dey use your joke here o. Sit down there, make it dey do ngbati ngbati, you dey craze. I say, what joke? Which material he use? He say, ah, the material wey he use na that class where you give joke. Say, good morning, class. Good morning, sir. My name is Mr. Ajayi. If you know you can't speak vernacular in this class, you have to go there. He don dey talk am for here in dey here. Say na him take do open Mic.
Open mic.
Ah, I say na my joke until when he render my joke where I dey for my presence. My intellectual property. Oh, and I been don't notice am before.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Baba T sọ yìí. Èyí tó kẹ́yìn kọ́ ni mo fẹ́ kẹ́ dìmú, èyí tó kọ́kọ́ sọ ṣáájú ni kẹ́ dìmú. Ẹni tí kò bá béèrè ọ̀nà, ó ṣeéṣe kó ṣìnà. Ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Baba T ló di wípé ìyàwó tó fẹ́ ní ìlú London bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ lọ́nà àìtọ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ó kó yọ nínú èyí tó kóra ẹ̀ sí yìí. Èyí ló jẹ́ kí a máa sọ di mímọ̀ fún yín pé ẹ máa ṣe ìwádìí fínífíní nípa ìyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́. Ẹ ṣe ìwádìí fínífíní nípa ìdílé tí ẹ ti fẹ́ lọ mú ìyàwó. Ẹ ṣe ìwádìí fínífíní pé tẹ́ bá rí ẹ bá ráǹfààní láti jápa, kì í ṣe pé ọ̀rọ̀ ìgbéyàwó àbí ẹ fẹ́ lọ fẹ́ ọmọ òyìnbó kan lẹ fẹ́ lọ bá lọ sọ́hùn-ún.
Ẹ ṣe ìwádìí tó nítumọ̀. Èyí tó sọ nípa ti Ṣèyí lọ, ẹ dákun, ẹ dábọ̀. Ohun tí ò bá jẹ́ original kò lè dàbí original láéláé. Kò sẹ́ni tó lè mọ́ lọ bí ọmọ lọ. Àwa tá à ń gbéṣẹ́ ni, tá à ń lò kiri, tá à ń ẹ jọ̀ọ́, tá bá tẹ̀ máa lò ó, ẹ jẹ́ ká fún wọn ní respect, kudos, credit wípé iṣẹ́ tí mo fẹ́ lò yìí o, credit to so so so, credit to lágbájá, torí a fẹ́ lo iṣẹ́ ẹ̀ ní. Eléyìí ni mo fi ń tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú entertainment industry, látàrí báwọn èèyàn kan ṣe ń bára wọn jà wípé lágbájá mú material mi, ó ló ń lò ó, ó fi ń gba star, tàmẹ̀dó ṣe tèmi, wọn kò jẹ́ kí èmi kankan tí mo níṣẹ́, kò jẹ́ kí n di ẹni iyì láwùjọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo, àbọ̀rọ̀ la sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dòdìdè. Ẹ má gbàgbé ibi tá ti ń bọ̀ lórí ọ̀rọ̀ Yínká TNT, ibi tọ́rọ̀ yẹn dé dúró lásìkò yìí. Àti sọ fún yín pé ẹ jẹ́ kí a má bàa pín káàkiri, má jẹ́ ká tún fi àyè sílẹ̀ kí atẹ́gùn fẹ́ sílẹ̀, ká tún mọ ibi tọ́rọ̀ náà yóò tún gbà jáde lórí ọ̀rọ̀ Bàbá Tí. Orí tó kó Bàbá Tí yọ kò tún ní gbé ẹ lọ sínú ìyà tó mórí bọ́ lọ́wọ́ rẹ̀ mọ́ o. Bákan náà, ìwọ fi ìjálẹ̀ fún Ọlọ́run tí àwọn èèyàn bá ń jí iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé dájúdájú dájú wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan, iṣẹ́ tiẹ̀ náà á ṣe kíni, abúyọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ wò ó, títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wọn. Ẹ wò ó, gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti pẹ̀kẹ́lù èyí wo lẹ fẹ́ bá wa dá sí níbẹ̀, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa náà lè rí kà, ká lè mọ bó ṣe rí lójú ìwòye tìyín. Ọdún ní mi ò mi kì í ṣàmì fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.